Tẹ́ ẹ ti ń wò mí, ká sọ títí òmùgọ̀mọ́rọ̀ ẹni ẹ̀rí tí ń lo ẹ o, tí ń lo àwa fúnra rẹ̀ ni. Fídíò ọ̀rọ̀ tí ó dá àròyé lẹ́yìn, ojú tí kálukú fi rí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi wá fẹ́ kí gbogbo wa kájọ wò wò ohun tèmi rí sí i. Bá pè é lámọ̀ràn, àmọ́ so ọjà tá à ń ná lọ́wọ́ tí ò sì fẹ́ tó nǹkan bẹ́ẹ̀ lóyún bá sọ pé ní àmọ̀ràn mi, so ara àwọn tí ó sọ pé ní abẹ́ẹ̀rí ìbàjẹ́ irú wọ ni wọ́n fẹ́ fún ẹ̀yìn lámọ̀ràn. Bí èmi ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn sí, bó ṣe túmọ̀ sí my view, ìwọ náà lè wá bí wọ́n bá ṣe rí sí lọ́dọ̀ tiẹ̀. Nígbà tó jáde pé ní kì í sọ̀rọ̀ nù yàrá, ọ̀rọ̀ tí ó ti kárí gbogbo ayé ni. Náà ẹ jẹ́ kí a gbọ́, tá a bá ń gbọ́ díẹ̀díẹ̀, ká wá máa sọ ìdí tá a fi ń react sí ọ̀rọ̀ náà. So torí ẹni tí ò yé kó lè yé, àbí nítorí ẹni tí ó yé
Bluetooth mode.
tí ń ṣe bí ẹni tí ò yé òun. So òun ni màá ṣe wò pé ẹ jẹ́ kájọ gbọ́rọ̀ náà lọ́dọ̀ wa ń bì náà. Bismillah.
Àwọn ọmọ mọ́kàsì, àwọn ọmọ Darul Ulum, ilé kéwu wa ni tó wà gbà. Àwọn ọmọ mọ́kàsì, àwọn ọmọ Darul Ulum, ilé kéwu wa ni tó wà gbà nísàlẹ̀ kòtò. Àrọ́sà Allah ẹ̀mí ẹ̀rẹ́ kan sí.
حرسها الله
Gbogbo ẹ̀kọ́ fẹ́ ṣe rí rẹ̀ kó ní àrọ́sà Allahu wa adama.
حرسها الله وأدامها.
Darul Ulum ìjábá tó ulama. Àwọn àfa nípìlẹ̀pìlẹ̀ kìí ṣe àfa mọ̀lẹ́kàsí ló ṣiṣẹ́ ń bẹ̀ nìkan. Àfa àti èsè mọ̀lẹ́kàsí ṣiṣẹ́ ń bẹ̀. Bàbá agádá aláya ṣiṣẹ́ ń bẹ̀. Bàbá wa ẹ̀mẹ̀másà wọ́n ṣiṣẹ́ ń bẹ̀. Bàbá wa nísàlẹ̀ kòtò ọlọ́jà jàlùbáríkà gbogbo wọn gbogbo wọn ṣiṣẹ́ ń bẹ̀. Gbogbo wọn ṣe mọ̀lẹ́kàsí. Gbogbo àwọn nǹkan tá a máa fi da nìlọ́nù tàbí ìlú ẹja sí yẹn. Èmi bá yín dá sínú nǹkan báwọn. Èmi wá tó.
Ilé kí o wà gbà nípìlẹ̀pìlẹ̀. Bàbá wa bá ń dọ́mọ Ọlọ́run kó járe yín pẹ́, Ọlọ́run mọ̀jẹ̀ alápàdà sí aburú. Fáàrí wa, fáàrí Islam náà ní fáàrí Ìlọrin. Ẹ̀rí pò di mẹ́ta: fáàrí wa gẹ́gẹ́ bí èèyàn, fáàrí Islam gẹ́gẹ́ bí mùsùlùmí, fáàrí Ìlọrin gẹ́gẹ́ bí ọmọ Ìlọrin, fáàrí gbogbo ayé gẹ́gẹ́ bí ẹni tí ń bẹ láyé. Bí bàbá ti sọ ọ́n bó ti rí gan-an nu, kì í ṣe àfa Amẹ́ríkàsì nìkan ló ṣiṣẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn àfáà tí wọ́n dákọ̀ yẹn, a mọ̀ bẹ́ẹ̀ lóòótọ́. Bá ti wí yẹn bẹ́ẹ̀ ló ti rí. A mọ̀ bẹ́ẹ̀ lóòótọ́ pé àfáà báyìí ṣe pé àwọn náà ń ṣàlàyé nísìnyí pé ní ilé kí wa, ilé kí wa gbà ní pìlẹ̀pìlẹ̀, àwọn àfáà Amẹ́ríkàsì nìkan kọ́ ló ṣiṣẹ́ ń bẹ̀. So ní pìlẹ̀pìlẹ̀, ní pìlẹ̀pìlẹ̀ yẹn, ìtumọ̀ méjì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nípìlẹ̀ lóòótọ́, àwọn àfáà Amẹ́ríkàsì nìkan kọ́ ló ṣiṣẹ́ ń bẹ̀. Kó tó wá di lénìí, ọ̀sẹ̀kù ń bẹ̀ níbi ọ̀rọ̀. So ó túmọ̀ sí pé ní lénìí àwọn àfáà Amẹ́ríkàsì nìkan ló kù ní Darul Ulum. Bẹ́ẹ̀ ni kì í sáwọn àfáà Amẹ́ríkàsì nìkan náà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti dùn ní o. Àwọn tó jáde ní Darul Ulum wà ń bẹ̀. Àwọn tí kì í sì ṣe pé Darul Ulum ni wọ́n ti kéwú wọ́n ń bẹ̀ ń bẹ̀, tí èsì ṣe pé Amẹ́ríkàsì náà ti kéwú. So bí bàbá Obama ti sọ ọ̀hún bó ti rí nù, ó kàn jẹ́ pé àgbékalẹ̀ yẹn pé ní pìlẹ̀pìlẹ̀ kì í sáfà Amẹ́ríkàsì nìkan ló ṣiṣẹ́ ń bẹ̀. Ta ni? So ní pìlẹ̀pìlẹ̀ bá ti sọ ọ̀hún bẹ́ẹ̀ ló ti rí. Kọ́dà bàbá wa Sheikh Adam wọn àfi pamọ́. Abá tiẹ̀ wò lóòótọ́, bàbá Sheikh Adam tí wọ́n dá Amẹ́ríkà sílẹ̀ sí Agége, kọba lọ ni ó tó wá tún wá pè wọ́n pé ẹ wá bá wa dá a lẹ̀. Ẹ wá bá bó ti dá tiẹ̀ lẹ̀ ságége, bó ti rí táwọn máa ń yé ń bẹ̀ wọn. Afẹ́lẹ́ kéwú náà nílọrin yìí tí ó tún rí bíi tiẹ̀ o. Ọgbọ́n tọ́lọ̀ ń bùn ọ́ tó fi dá yẹn wọn lẹ̀ sí ẹ̀yìn ìlú, wá bá wa dá yìí náà lẹ̀ sí ìlú wa ńlọrin. Ní bá sọ̀rọ̀ ẹ̀yìn ìlú, kìí mo fi ń bú Èkó o. Gbogbo ibi tó bá ti jẹ́ ní Èkó nísìn, Ìlọrin ẹ̀yìn ìlú Èkó ni, kì í ṣe inú Èkó. Tọ̀ Èkó sí Ìlọrin, ẹ̀yìn Ìlọrin ni, kì í ṣe náà Ìlọrin. So bó ti dá yìí òun lẹ̀ sí Èkó lọ́hùn, tọ́lọ́hún wá ní ó yè afẹ́rú bẹ́ẹ̀ báyà yìí. So Tí èdè Lárúbáwá, ẹ̀kọ́ Islam tí ó máa lọ bẹ́ẹ̀. So possible kí a bá ṣe ká Ádámù ọmọ jẹ́ kí wọ́n máa jòkó sí Ìlọrin, ká tó máa jòkó sí Èkó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wáyù tọ́lọ̀ ń fún wọn, táwọn náà rí gbà lọ́dọ̀ àwọn àfáà míì tí wọ́n tọ́lọ̀ ní kí wọ́n salápá, tọ́lọ̀ ní kí wọ́n pàdé lọ́nà lẹ́yìn ìrìn àjò wọn, bàbá òfin kankan pamọ́ tí Ọlọ́run fi fún wọn ní wáyù yẹn, that is orientation, awareness, pé ká sì gbélé kéwú kalẹ̀, kí wọ́n máa fi mákà kọ́yàn, kó sì níye ìgbà ká máa ṣe exam, ká máa ṣe test, ká máa gba result, ká máa gba ìwé ẹ̀rí, kó sì níye ọdún tá a máa fi ṣe bẹ́ẹ̀. So bí bàbá Obaduma ti sọ ohun bó ti rí nu, gẹ́gẹ́ bọ́ba Ìlọrin ṣe wá pé Sheikh Adamu pé wá bá wa dá a lẹ̀ sí Ìlọrin bó ti dá tiẹ̀ lẹ̀ sí kò. Èmi ò sì tí ì gbọ́ rí níbì kankan rí wípé àáfàá kan, bóyá ọjọ́ ọmọ Amẹ́ríkà sí ni o, ọjẹ́ ọmọ àdàbíyà ni o, àbí àáfàá kan ọjọ́ ọmọ Darul Ulum ni o, àbí àáfàá kan ọjọ́ ọmọ Darul Kitabi wa Sunna ni o, àbí àáfàá kan níbi tó wù kó jẹ́, kọ́ wá sọ kọ́ yàtọ̀ sí bàbá Obaduma ti sọ yìí pé ní nípìlẹ̀pìlẹ̀ kì í ṣe Mẹ́ríkàsì nìkan ló ṣiṣẹ́ ní Darul Ulum. Bẹ́ẹ̀ ni ó kàn jẹ́ kí gbogbo àwọn tí wọ́n máa ń sọ dé kò, mi ò tí ì rẹ́ni tó sọ pẹ̀lú ìbínú bí bàbá Obaduma ti sọ yìí. So ìsọ pẹ̀lú ìbínú yẹn nìkan lèmi ọ̀rọ̀ wọn sí pé ní irú ọ̀rọ̀ yẹn, tá a bá fẹ́ sọ ìtàn bóun nílé kí ó Darul Ulum ṣe bẹ̀rẹ̀, tá a fẹ́ káwọn èèyàn ọmọ báwo nílé kí ó Darul Ulum ṣe bẹ̀rẹ̀, lẹ́yìn ìgbà èyí tèmi ọ̀rọ̀ bàbá Obaduma sínú o, lẹ́yìn ìgbà tí a bá gbé e lórí pé ta ni Ọlọ́run fi wáyù yẹn rángbà tó bá lọ ní pé wọ́n pé ní wàá bá wa ta lẹni tó ṣàgbékalẹ̀ rẹ̀, tó a fẹ́ sọ̀tàn ní pé ní ń bí Darul Ulum ṣe bẹ̀rẹ̀ o, ńgbà tí àbá bá lọ ní pé Sheikh Adamu pé ní ẹ wá bá dá Darul Ulum kalẹ̀ tí ọmọ lìjábọ̀ hàtìlì ulama, tí ọmọ jẹ́ ilé kéwú tí wọ́n ti máa kẹ́kọ̀ọ́ ẹ̀sìn lákọ̀ọ́yanjú nílùú Ìlọrin báyìí, ẹ wá bá wa dárú ẹ lẹ̀ bẹ́ẹ̀ ti dá ti yín lẹ̀ sí kóhùn. Tá a bá sọ, àfi ká gbé ìtàn nílé bàbá Sheikh Adamu tí wọ́n ń jẹ́ àlè alifuliwoọ́sìlù àràfi tó jẹ́ kí gbogbo àwọn àfáà tẹ́ ẹ dákọ yẹn, tó jẹ́ kí gbogbo wọn oríṣẹ́ ṣe ń bẹ̀. Torí tá a bá ti dákọ àfáà tí Ọlọ́run fi awareness, orientation, àgbékalẹ̀ ẹrú bẹ́ẹ̀ tọ́pọ̀lọpọ̀ gbogbo ilé kéwù náà padà ẹmu létí kọ́dà tó fi má Darul Kitabi wa Sunna náà, tá a bá gbé nírú bẹ̀, tó bá yẹ gbé ní tá à ń sọ ní pé ní kì í ṣe àfa Amẹ́ríkàsì nìkan ló ṣiṣẹ́ ń bẹ̀, à ń ní kẹ́nẹ́kẹ́nẹ́ kan nùnù, a fẹ́ ṣàtakò kan nu, yóò máa di ìwọ ni wọ́, yóò máa di alimadihu bima yushbihu dhamma, yọ bí madihu ló ṣe rí, àmì èébú ni ọmọ jẹ. Kí ni ń bẹ lábẹ́ ọ̀rọ̀ ń gbé ní àyẹ̀ wá ń bì ṣe bí Darul Ulum ti tóun kèé sogun Mẹ́ríkàsì, a máa ṣàgbọ́yé rẹ̀ ń bẹ́. Àbáwá ìmáàmù Lifaidọ̀ Ṣíṣe Alifilani, ẹ̀ka àbọ̀sà àti gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ pẹ̀lú wa. Kí ni fáàrí tẹ́ ṣe? Bẹ́ẹ̀ bá sọ pé ní kìí ṣe àwọn ọmọ Mẹ́ríkàsì ṣiṣẹ́ ní Darul Kitabi wa Sunna, Darul Ulum náà, àwọn ọmọ Mẹ́ríkàsì nìkan kọ́ ló gbé kalẹ̀, Mẹ́ríkàsì náà, Mẹ́ríkàsì nìkan kọ́ ló gbé kalẹ̀. Ó ti di nǹkan mi. Bàbá wa Obandoma, ẹ sì ti ẹ ti Ọlọ́run ti gbé yín sórí chair tó ga jù bẹ́ẹ̀ wọn lọ. Gbogbo orú ọ̀rọ̀ tí irú yín lè máa sọ, táwa ọmọ tan kámẹ́rà, táwa máa sọ pé a ní view lórí ẹ̀, ẹ dákun, ẹ dákun. Bẹ́ẹ̀ dédé àgbékalẹ̀ yìí, bírú wa yìí ti wà yá, a lè gbérú ẹ̀ kalẹ̀, a lè fẹ́ sọ ká fẹ́ sọ Darul Ulum, ká wá sọ bẹ́ẹ̀ ti sọ wọn, a lè sọ, a ní sọ báwọn, a ní fi ẹni Ọlọ́run fi ṣẹ́rán ká wá kéré rẹ̀ nínú òǹkà, ká wá máa dákọ̀ àwọn tí wọ́n wá kún ẹni ní lọ́wọ́, ẹni wá kún yàn lọ́wọ́ tá a dákọ̀ àwọn ẹni tí tó wá jẹ́ pé òun gẹ́gẹ́ ni wọ́n wá kún lọ́wọ́, a gbé ìtàn lórí rẹ̀, àti pé a gbé ìtàn bí tàn ti bẹ̀rẹ̀, ìtàn àtàkì là ń sọ náà. Mi ò fẹ́ kọ́rọ̀ mi ọ̀pọ̀.
Àfa àti èso mọ̀lẹ́kà ṣiṣẹ́ mẹ́. Bàbá abẹ́rẹ́ aláya ṣiṣẹ́ mẹ́. Bàbá wa ẹ̀mí mọ́sà wọ́n ṣiṣẹ́ mẹ́. Bàbá wa nísàlẹ̀.
Mọ́ríkàsì ní gbogbo wọn nípìnlẹ̀ ìpìlẹ̀ bẹ́ẹ̀ ti sọ̀rọ̀, ìyẹn rẹ ni ó sọ bẹ́ẹ̀, ìyẹn rẹ ni ó wí bẹ́ẹ̀ rí. So bó ṣe wá di pé ó di èsì ọ̀rọ̀ nínú pé gbogbo ohun èsì mọ̀ríkàsì, ẹ gbọ́, gbogbo ohun èsì mọ̀ríkàsì sẹ́ẹ̀ èsì ọ̀rọ̀ fẹ́ni tí ń sọ pé mọ̀ríkàsì nìkan ni ó ṣiṣẹ́ Darul Ulum, àfàgẹ́rẹ́ aláya ṣiṣẹ́ mbẹ́, àwọn asàlẹ̀ kò tó ṣiṣẹ́ mbẹ́, gbogbo ohun èsì mọ̀ríkàsì. Sẹ́mi pé sí ọ̀rọ̀ nu fẹ́ni tó sọ pé mọ̀ríkàsì nìkan ló ṣiṣẹ́ mbẹ́, kọ̀ wá sẹ́ni ó sọ bẹ́ẹ̀ rí ni.
Àgbọ̀ rí pé mọ́ríkàsì káwá kódà bàbá Mùdírù mọ́ríkàsì, bó ti jáde pé ní gbogbo òtàn ló dá sí wọn lójú, tí wọn kì í sì torí pé ní ọ̀rọ̀ dá sáwọn lójú kí wọ́n wá sọ̀rọ̀ nítorí pé bàbá wa ló ṣiṣẹ́ ń bẹ̀ jù, bàbá wa ni àwọn ni wọ́n lọ́ba àlọ́rin pé gbogbo àwọn tẹ́ ẹ sọ yìí, bàbá ọba ndómà wọ́n bẹ́ẹ̀ ńlọrin kí bàbá ọba àlọ́rin ó tó ránṣẹ́ pé sí Àdámù látẹ̀kọ́. Gbogbo àwọn tẹ́ ẹ sọ yìí ni wọ́n nílé kí wọ́n sì ń kọ́ ọmọ kí ó nínú ilé gbogbo wọn. Bàbá ọba ndómà, bàbá Sheikh Ádámù ni ọba àlọ́rin ránṣẹ́ pé látẹ̀kọ́. Wọn pé ẹnìkan nù wọn pé ní irú ilé kéwù tiẹ̀ náà tó dálẹ̀ sínú ilé yín, wàá dàrú rẹ̀ lẹ̀ afẹ́rù rẹ̀. Kó didi ọba àlọ́rin ó tó rí ẹ bá ń pe Ádámù wá lẹ́kọ̀ọ́, irú ilé kéwù tiẹ̀ tó dálẹ̀ ságége, àwọn ọwọ́jà rẹ̀ tá à ń rí afẹ́rú ẹ̀ nínú ìlú wáyà yìí. Kọ́ wá dilé ní ká wá máa sọ pé ní àfáà kìíní ṣiṣẹ́ mẹ́, àfáà kìíní ṣiṣẹ́ mẹ́, gbogbo èsì mọ̀lìkàsí. Táàsì tí rẹ̀ nìkan tó wá sọ̀tàn pé ní gbogbo àfáà tó ṣiṣẹ́ nípìnlẹ̀ Darul Ulum mọ̀lìkàsí ni wọ́n. Bàbá sí Ádámù pẹ̀lú tí ẹ pé ní bẹ́ẹ̀yàn kan ọba lóhun tó mọ̀ tán òdodo yàtọ̀ sí tàn arọ́ o, tíra àwọn náà ní ọkà tí bàbá ò sọ bẹ́ẹ̀ rí, wọn kọ́ kalẹ̀ rí. Gbogbo àwọn tẹ̀ ń sọ yìí ni bàbá sì bàbá recognize wọn nínú tàn, wọn kọ́ kalẹ̀ ni. Kọ́dẹ̀ ẹni tó jáde pé ní gbólóhùn ló ní àmọ̀ràn ya ẹ jẹ́ pé àfáà lágbájá náà kó náà bá wa ṣiṣẹ́, bàbá kọ́ kalẹ̀. Inú tá a kọ́ kalẹ̀ àtẹ̀yí tẹ́ sọ yìí, èwo ní ọ̀pẹ́ ju, èwo lẹ̀mí rí ogún jù? Ẹ jẹ́ á sún síwájú.
Nǹkan tá a máa fi da nìzọ́mù tàbí mi ẹja sí mi ẹ̀.
Náà ṣé ìdánizọ́mù tàlímẹ̀rú òun ni ká sọ yí pé ní lágbájá o, ó ṣiṣẹ́ bí rí? Nizọ́mù tàlím, ètò ìkẹ́kọ̀ọ́, ṣé n tá fi dàárú òun ni pé ní irú ọ̀rọ̀ yìí ń dùn yàn pé ní irú bàbá Obadoma àwọn ni wọ́n sọ, tó yẹ pé àwọn kan tí wọ́n já mọ̀ nǹkan kan ni, tó yẹ pé àwọn kan tó jáde pé ní a ti mọ̀ yí pé ní eléyìí ibú ni wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, ọ̀rọ̀ yóò dùn jù, yóò dùn sọ, yóò dùn sọ, yóò dùn sọ. Tàbí àwọn tá a ti mọ̀ ní àwọn ọmọ kọ́mọ, àwọn ọmọ àlè rẹ̀, àwọn jákujáku. Ohun táwọn ibi dání sọ́mùtà àlìmẹ̀rù, ṣé ká wá sọ pé lágbájá ṣiṣẹ́ mi báyìí rí, lágbájá lọ́kọ́ lágbájá, nígbà tá a gbọ́ lẹ́nu lágbájá pé lágbájá lọ́kọ́ mi, lágbájá ran lágbájá lọ́wọ́, nígbà tá a gbọ́ lẹ́nu lágbájá pé ah béèyàn dọ́ọ̀bù ìtàn sọ̀rọ̀ ẹ̀, ìtàn sọ̀rọ̀ ẹ̀. Bàbá Sheikh Adam wọ́n naam.
Ìbá yín dá sínú nǹkan báwọn èmi wá tó gbogbo wọn ṣe mọ̀rìkàsí. Gbogbo àwọn nǹkan tá a máa fi da nìzọ́mù tàbí mi ẹja sí mi ẹ̀. Èmi bá yín dá sínú nǹkan báwọn èmi wá tó lù ní.
Aha, èmi bá yín dá sírò nǹkan báwọn, èmi wá tòlú ni lórí ọ̀rọ̀ tí Professor Hamza tí wọ́n sọ yẹn. Inú àfáà tó wà controversial, bàbá Obandoma yẹn jẹ́ kan inú ẹni èmi wá mọ̀ tí ó wà controversial tí etí ìsèmi nìkan. Èmi ò ríbi tí bàbá wa Professor Hamza Abdulrahim tí wọ́n ti dá sí ọ̀rọ̀ kan tí ayé ń fà rí. Kò sí fẹ́ẹ̀ mọ́ sọ̀rọ̀ kan tára ayé ń fà tẹ́ ẹ dá sísà tọ̀ ẹ bá wọn dá sírù nǹkan báwọn, kò yé mi. Ṣé ẹ bá wọn dá sí pé ká sọ ìtàn bí tàn ti rí, àbí ẹ bá wọn dá sí pé ká sọ ká appreciate ẹni tí ó ṣoore fún ni rí? Àbí ṣé ń gbà tá a ti sọ pé ní lágbájá ó ṣoore fún lágbájá rí, ó ti di ẹ̀ṣẹ̀, ó ti di pé à ń da nǹkan rú? Rárá o, èmi wá tòlú ni, táwa la dà lúrú, tá la dà lúrú báyìí. Bàbá Professor Hamza pẹ̀lú ọjọ́ erí, pẹ̀lú ipò professor la mọ̀ pé tọ̀ pé ìjẹ́mẹ̀rìkàzí wọn ṣé lọ́fà lọ́rọ̀ wọn fi lọ straight pé èmi ẹ bá yín dá sírù nǹkan báwọn, dàbí èmi ẹ bá yín mẹ̀rìkàzí dá sírù nǹkan báwọn, èmi wá tòlú ni. Ẹ sà, tó wáyé pé títò náà wà ní tẹ́ ẹ sọ yìí náà, èyí tẹ́yìn náà sọ yìí náà nísìn, òun ló bí ariwo yìí, kò tó nǹkan kan sà. Èyí tẹ́ ẹ sọ yìí o, òun gangan ló túmọ̀ sí pé ní n tó ti tò ẹjẹ́ àdárú, torí iṣẹ́ tí èsoṣù kan tí èsoṣù méjì tọ̀ ẹni ó wá ṣàgbékalẹ̀ nǹkan tá a dákọ̀ ẹ̀, tá a appreciate ẹ̀, tá a sọ̀rọ̀ rẹ̀, tá a wá ń dákọ̀ àwọn tí wọ́n kún tọ̀hún lọ́wọ́ láti ṣiṣẹ́, wọ́n wá sọ̀rọ̀ pa àwọn kan náà bẹ́yìn náà ṣiṣẹ́, ẹni àfi ń da nìzọ́mù tàlímì rú ni, àfi ń da ètò ẹ̀kọ́ rú ni. Ẹ̀yin wọ́n ń rán wa létí àwọn tí wọ́n rán Sheikh Adam lọ́wọ́ ní Darul Ulum nígbà tí wọ́n ṣàgbékalẹ̀ Darul Ulum.
Wọ́n wá rẹ̀, wọ́n wá sọ, wọ́n fi yìnyín ni o, wọ́n wá sọ̀rọ̀ pé àwọn kan ẹ̀yin náà lọ́wọ́ nílé kéwu yín tájọ́ ọmọ màlìkà, tájọ́ ọmọ àdàbíyà ẹlẹ́yìn bá wọn dá sírù nǹkan báyìí, ẹ̀yin wá tòlú ni. Ẹ̀yin bẹ́ẹ̀ yín wá fẹ́ fèsì, ẹ̀yin náà wá ń fún wọn lésì pé ní wọn àfa báyìí ṣiṣẹ́ mbẹ́, àfa báyìí ṣiṣẹ́ mbẹ́, àfa báyìí ṣiṣẹ́ mbẹ́ níbi òmíì tó síwájú yín. Wọ́n sì sọ ọ́ nípa tí nípa àwọn kan rẹ̀ yín lọ́wọ́, ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́, ẹ̀yin ọ̀fẹ́ rùn kaba, ẹ̀yin bá wọn dá sírù nǹkan, ẹ̀yin wá tòlú. Ṣé Professor Hamza wà ládàlú? Ṣé ìjẹ́ mọ̀rìkàsí wọn ni wọ́n fi já dàlúrú? Àbí ṣé gbogbo tí ń jẹ́ mọ̀rìkàsí ní dàlúrú tẹ́yìn tó? Kò yí àwa ni olùmọ̀ sọ pé my view, ta la dàlúrú tẹ́yìn tó? Torí tí ó bá dàrú kò ṣètò tọ. Bàbá wa Ubandoma, láti jọ́ ọ̀rọ̀ mọ̀rìkàsí àdàbí tí wọ́n ń ṣẹlẹ̀, èmi ò tí ì rí impact yín pé ntẹ tó ń bẹ̀ ni. Bàbá wa Ubandoma, láti gbogbo ọ̀rọ̀ títí ń ṣẹlẹ̀ láti jọ ìpátá, kọ́dà èyí tó tún tẹ̀sẹ̀ ṣẹlẹ̀ lérí ọ̀rọ̀ pé ìlú ẹ̀yin wá tòlú ni, lérí ọ̀rọ̀ bàbá Mufuti àti gbogbo ẹ̀ bó ti lọ, bó ti lọ, bó ti lọ, èmi ò rí impact yín. Ara wọn tó ṣègbésẹ̀ kó tó nínú wọn ni bàbá Ṣàánú Ṣéwù. Àgbọ̀ lábẹ́lẹ̀ àti gbọ́ ní gbangba ọ̀rọ̀ yín, ẹ̀ sì wú níwà. Kàkà bẹ́ẹ̀ ń táwa yà tún rí, ń táwa tún rí nínú ìṣesí yín, nínú wà yín, wàhálà yín dàrú. Torí tẹ̀yàn méjì bá ń jà, tí wọ́n bá ti lọ lè tò sẹ́yìn ẹnìkan, ò fẹ́ kíjà yọ parí nìyẹn. Bá a sì ti ń rí yín nù. Èmi ọ̀wá mẹ̀yìn ẹni tẹ́ tò sí dé, àmọ́ gbogbo èèyàn náà ni ó mẹ̀yìn ẹni tẹ́ tò sí. Ẹ̀yin sì wá tòlú ní ẹ̀ wá dàlú láàrin àdàbí àti mọ̀rìkàsí, àárín pàtì ẹ̀yin bá wọn dá sí ọ̀dà láàrin mọ̀rìkàsí sí mọ̀rìkàsí, ẹ̀ tò sẹ́yìn ẹnìkan tọ́ ẹni tẹ́ wá tò sẹ́yìn rẹ̀ yìí kó tó dilé ìjọ kọ síra yín, àmì mọ̀ tẹ́ ń hanra yín, àmójútẹ̀ fi ń wòra yín, àmọ́ bẹ́ẹ̀ tí ń jòkó pẹ̀lú ara yín, àmọ́ bẹ́ẹ̀ tí méjì kágúnra yín, gbogbo ẹ̀ la mọ̀. Tó wá dílé níyì, ọ̀rọ̀ méjì papọ̀. Àkọ́kọ́ náà ni pé ní arípẹ́ dọ̀rẹ́ lẹ́ẹ̀kan náà lérí ìrìn àjò oyè lẹ́yìn oyè. Sẹ́yìn pé oyè kan ti kọ́kọ́ síwájú kọ́rọ̀ mo ṣe mọ́fútí Òbándómà, ó ṣe kó nígbà tí èèyàn lọ tán, ó wá ṣe mámú, ó ṣe mámú kéèyàn tó wá dé, ó ṣe mọ́fútí, ó ṣe mọ́fútí ẹ̀ sípọ̀, àmọ́ bí ti ń lọ. Nígbà wá sí ọ̀rọ̀ mámú ṣe ọ̀mámú tó wọ́n wá dé yìí báyìí, àwa rí kílẹ̀ kan náà ni gbogbo nǹkan tí ò sẹ́tù wá sẹ́tù, gbogbo nǹkan tí ò tòrò wá tòrò, gbogbo nǹkan tí ò súnmọ́ra wọn wá súnmọ́ra wọn, gbogbo nǹkan tí ò wà lámọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì í. Owó tí ò fẹnu kara wọn ni wọ́n ń padà ń gbẹ́nu síra wọn létí, gbogbo tí ń wora wọn bí pé kí n fọ́ lẹ́sẹ̀ lójú lọ́wọ́ adi tí ń kìsì ara wọn. Ọ̀rọ̀ àkọ́kọ́. Ọ̀rọ̀ kejì, ní àkókò òun náà ni ẹni tẹ́ ẹ tò sí lẹ́yìn àtàwọn àtìlẹ́ àfa wọn ní òtò. Kódà níjọ́ tí àárín ẹ̀yìn àti wọn òtò, ẹrú Ọlọ́run tá à ń sọ náà, àwọn àtàwọn àtìlẹ́ àfa wọn wọn ní pọ́blẹ́mù. Níjọ́ tó wá di pé wọ́n ní iṣu pẹ̀lú ilé àfa wọn, níjọ́ náà lẹ́yìn àti wọn wá parí ìjà. Ẹ̀sà ẹ̀yìn sì wá tòlú ni, ẹ̀yin ọ̀ wá dàlúrú. Àwọn wo wá la dàlúrú tẹ̀yìn tó? Àwa understand, àmọ́ kò yé wa, kò yé wa. Ṣé Mọ̀nìkàsí la dàlúrú? Ṣé Professor Hamza la dàlúrú? Ẹ wá bá mi sọ nínú ọ̀rọ̀ kan tó ti jẹ́ àròyé, tó ti jẹ́ ariwo, tó ti jẹ́ wàhálà nínú ìlú, tọ́já sí pé ní Professor Hamza àwọn ni sọ́ọ̀sì ẹ̀, ó wà ní musabib. Ẹ sọ tọ́ ẹ tún wá bá mi sọ iṣu kan tọ́já sí pé nínú ìlú tí ń ṣẹlẹ̀ o, tó jẹ́ pé ní Mẹ́ríkàsì ló bẹ̀rẹ̀ rẹ̀, tí kì í ṣe pé nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ rẹ̀ táwọn kan bẹ̀rẹ̀ rẹ̀ ní Mẹ́ríkàsì ó sọ pé àwọn lè mọ́ gbà lóòótọ́, a lè mọ́ gbà o, irú ẹ̀ náà là tó ń ṣe lọ́wọ́ yìí. Béèyàn ti lè wò kó tó, tó bá ti lè já sí pé ní ọba ti ń ṣe báyìí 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 báyìí, àbọ̀ ọba ti sọ pé ní ilé àfa wa lọ fẹ́ máa dọ́gbọ́n máa fi kọ́ bọ́dì, á tàn kámẹ́rà fún ọ o. Kéèyàn ó rẹ̀sìpẹ́tì ara ẹ̀ ní ọkàn rẹ̀ lé. Ọ̀tọ̀ léébú, ọ̀tọ̀ ní àrífín, ọ̀tọ̀ ní pé ẹ bá ló kọjá rárá. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ là ń sọ yìí. Tó bá lè já sí pé ní Mọ́ríkàzì, Mudiru, Abáṣẹ́kà Ádámù, òun lẹ́yìn bá wò pé ní gbogbo oore tọ́lọ̀ ń ṣe fún wọn yẹn, kẹ́ ẹ dọ́gbọ́n, kẹ́ ẹ step lórí ẹ̀, kẹ́yìn wá fi ṣó ara yín. Sẹ́rí ẹsẹ̀ tẹ́ fi gùn yẹn, ẹyọ kan kọ́ láfa, méjèèjì láfa. Ẹ gbọ́ náà, ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́, ẹ bá ń tún gbọ́, ẹ bá ń tún gbọ́.
Nìzọ́mù tàbí mi ẹ̀dá sí mi ẹ̀ èmi bá wọ́n ṣiṣẹ́ mẹ́ gbogbo wọn ṣe mọ̀kàsí gbogbo àwọn nǹkan tá a máa fi da nìzọ́mù tàbí mi ẹ̀dá sí mi ẹ̀ èmi bá yín dá sínú ìjọba wọn, èmi wá tòlú ni, èmi wá àbíjẹ́ ẹnu.
Èmi wá tòlú ni, èmi wá bàlújẹ́. Gbogbo àwọn tá a máa fi da nìzọ́mù tàlímù rú. Èmi rò pé nínú tí wọ́n kọ́ wa lé kéwú tó nínú nìzọ́mù tàlímù, nínú nìzọ́mù tàlímù ni wádìí òṣè ìfi mawdi'ihi, wádìí òṣè ìfi mawdi'ihi. Ṣebí nínú tí wọ́n nínú tá a lè kọ́ lé kéwú náà ní pé ní ká gbé nǹkan sáàyè rẹ̀ mọ̀nàkàì, kẹ́yìn ó ṣiṣẹ́, kó ṣe wàhálà, kẹ́nìkan ọmọ kílèmù rẹ̀. Ṣebí ìsọwọ́ pé ní tábà sọ pé ní ọmọ mẹ́ríkà ti ṣiṣẹ́ mbẹ́, ọmọ mẹ́ríkà ti ṣiṣẹ́ mbẹ́, ọmọ mẹ́ríkà ti ṣiṣẹ́ mbẹ́, ó ti dàbí ìgbà pé mẹ́ríkà sì fẹ́ ṣẹ̀ láàrin lára ọlá yẹn. Òun ní dùn yìí bọ̀ wáyé tẹ́yìn fi ń ráwọn èèyàn létí pé ní àwọn kan sí àwọn kan, àwọn kan. Ẹ wá fẹ́ parí ọ̀rọ̀ náà, ẹ wá ní ẹ̀yin wá tòlú ni, ẹ̀yin ọ̀wá dà lóru. Yín sà ń rò ní pé ní ta ló ní ọ̀rọ̀ yìí? Èmi wá tòlú ni, èmi ọ̀wá dà lóru. Bàbá àwọn òrí ń pàtì nínú kílù nínú títòlú o, àwa òrí àárí o, àárí bí àṣà bá àmọ́ mọ́fà àní wà sí ya èmi ò rí òun mo ti kàkà lẹ́hún láàrin Islam and Sufism. Khalifa, you are welcome, sir. Láàrin màrìkàsí àti àdàbí pé kótó, èmi ò rí. Láàrin màrìkàsí sí màrìkàsí, èmi ò rí. Láàrin àdàbí sí màrìkàsí, èmi ò rí. Odidi bàbá wa Sheikh Uthman Sanu Shehu àmà sọ ó ti wọnú tàn lérí pé kí ìlú ó tó, ọ̀gá ni bàbá wọn, ọ̀gá ni wọn. Ẹ sà, tá a bá wá wo àwọn incident títí ń ṣẹlẹ̀ bọ̀ wá látẹ̀yìn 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 látẹ̀yìn, àwọn wàhálà máa sábà jáde látọwọ́ yín sà. Ọkàn jẹ́ pé tẹ bá sọ̀rọ̀ yẹn, táwọn yẹn bá jáde tì yín pé ní ah, ìtẹ̀sọ̀ yóò da, ìtẹ̀sọ̀ yóò da, ẹ̀ tún padà wá, ẹ̀ tún kọ́nà rẹ̀, ẹ̀ ní rárá o. Àìmọye èyí tẹ́ ti sọ indirectly tẹ́ fi àtàkì mùdírù, àmọ́ èyí tẹ́ fi takò wọn sára títò olúlé yìí náà wa. Ká sọ̀rọ̀ mímọ́ pé nǹkan tèmi rí sí ni kò ní ká àtàkì èèyàn náà. Ẹ ti sọ rí sa. Èyí tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn táwọn àfẹ́sìn sọ òun làwa ń sọ yìí. Ẹ bá rà àfáà mẹ́rin tó bá sọ tó yàtọ̀ sí táwa ń sọ yìí, ẹ dàálù láyà. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní sọ, ọ fẹ́ dẹ̀sìn rúnù lérí ọ̀rọ̀ Isa ń bọ̀, Isa ọ̀bọ̀, lérí ọ̀rọ̀ ọ̀sẹ̀ ha ọ̀sẹ̀ ha ó pọ̀ sẹ́yìn, ẹ̀yìn èèyàn ẹ̀ máa rántí náà. Ẹ jẹ́ àgbọ̀ yòókù.
Àbíjẹ́ lóun ní bàtẹ́ nìkan kan wá jẹ́.
Àmín.
Bá a sì jòkó lónìí, ó dùn àbí ó dùn? Gbogbo agbára wa sọ̀rọ̀ dáadáa. Àwọn mọ́kàtí ń bẹ ń Darul Kitab, àdàbíyà ń bẹ ń Darul Kitab, mọ̀gọ́dọ̀ ń bẹ ń Darul Kitab, babalaba dùnmọ̀ wọ́n bẹ ń Darul Kitab tí wọ́n tíjì níbẹ̀. Kí ló dé tó ajẹ́ pé ní ojúmọ́ tá a bá ti ń sọ̀rọ̀ Darul Kitab mọ̀ ní àwọn ọmọ Darul Kitab, àwọn àfa àmọ̀kàsí ní ẹni ọ̀fẹ́ gbogbo orúkọ ẹ̀dá mọ̀ sọ báwọn mọ́ ẹ̀dá fẹ̀mí dáadáa. Ọlọ́run ní túmọ̀ kàsí láíláí.
Àmín.
Ọlọ́run.
Wọ́n làwọn ò fẹ́ gbogbo orú nǹkan báwọn. Ń tẹ́ ẹ sọ yóò yàtọ̀ sí ti bàbá Professor Hamza sọ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àlùbáríkà ànábì àbí kíló pé dádì mi ẹsẹ̀gbẹ́ mùdírù yìí ní gbogbo ọ̀nà, o lè wá gbé bàbá títí ẹsẹ̀gbẹ́ rẹ̀ ni. Nípa yí pé ní àbáláwọn ọ̀fẹ́ gbogbo orú nǹkan báwọn dédé ń tẹ́ ẹ sọ yìí kò yàtọ̀ sí tí bàbá Professor Hamza tí wọ́n sọ. Bàbá Professor Hamza wọ́n ní àwọn ọmọ wa náà lọ́kọ̀ gbogbo àwọn ọmọ rẹ̀. Wọ́n wá ní imma markaziyan wa imma adabiyan, nínú kó jẹ́ markazi àbí kó jẹ́ àdàbí. Bàbá Obandoma àwọn náà wá sọ ní sí pé ní ọmọ bàbá àgbárígì ló máa ń bẹ ń dárú, ọmọ markazi ń bẹ ń dárú, ọmọ àdàbíyà ń bẹ ń dárú. Tó bọ́rọ̀ yẹn ṣe wá ta tó fi kẹ̀yìn síra wọn nìkan ni òye mi. Èyí táwọn fi parí ẹ̀ pé ní àwọn ọ̀fẹ́ irú nǹkan báwọn, ara nǹkan tí ò kílẹ̀ sí wa nù pé wádìí ò ṣe é fi mọ̀ọ́dí ẹ̀ al-i'tirafu bil jamil, torí pé lẹ́ni àti látàná tá a bá máa sọ̀rọ̀ pé àwọn àfáà wo la lè wá ìmọ̀ sọ́dọ̀ wọn, ẹ sà ẹ̀ ń bẹ lára wa láti rí dẹ́sẹ̀ Àwọn àfáà wo la wá ìmọ̀ lọ́dọ̀ wọn? Bàbá wa Ubandoma. Àwọn àfáà wo láwàá wá amanatul ilmiya? Ọ̀dọ̀ àwọn wo láwàá lọ? Ọ̀dọ̀ àwọn wo lòdodo ṣẹ́kù sí? Àwọn àfáà wo ni àwọn àfáà tó tiẹ̀ wò wá pé ní máa ń pè ní àwọn àfáà wo lẹ́fẹ́ jọ? Irú tẹ̀ ń wí yìí, ó fẹ́ máa fọwọ́ kan ipò yín lẹ́mẹ̀ẹ́wá sà. Bàbá Sheikh Adam, wọ́n tó ní al-mathalul a'la al-ahsan. Gbogbo ẹni tí bàbá kéwú lọ́dọ̀ wọn pátá, gbogbo wọn náà kọ kalẹ̀. Wọn sì wò ó pa àwọn àfáà yìí gan, Ọlọ́run ti dá wọn lọ́lá jù wọn lọ. Gbogbo ẹni wá bá wọn ṣiṣẹ́, gbogbo wọn náà kọ́kọ́ wọn kalẹ̀. Wọn sì wò ó pé ní Ọlọ́run ti gbé wa débi tá à ń lọ. Kọ́dà títí fa àwọn tọ́já sí pé ní àwọn ọ̀rọ̀ míì padà fẹ́ wáyé, bàbá ò torí ẹ̀ má kọ́ kalẹ̀. Ẹ wo bí Mẹ́ríkàsì àti Àdàbí, bí àwọn awẹ́wà jákujàku táwọn èèyàn máa dálẹ̀ wọn bó ti pọ̀ tó ní, bàbá wa Sheikh Adam wọn àti torí ẹ̀ kí wọ́n yóò kọ́ bàbá wa paná kúrò nínú àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́ láti pilẹ̀, tí kì í bá wá ṣe pé talẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, máa pè yín padà mọ́ wa lórí program, máa pè yín padà mọ́ wa lórí. Tí kì í bá wá ṣe pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí,
Bluetooth mode.
Tí ì bá ṣe pé lè tó ṣẹlẹ̀ yìí, ana lamma asma min fami fadilatikum ya maulana, ìgbọ́ orí lẹ́nu yín báyìí bẹ́ẹ̀ ti kà á kalẹ̀ yìí. Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, bàbá wa Professor Hamza tí wọ́n sọ̀rọ̀ yìí, ana inni ana lam asma min fadilatihi walau yawman mithla dhalika tarikh. Ìgbọ́ orí lẹ́nu bàbá Professor Hamza Abdulrahim kan wáyé pé ní wọ́n wá sọ pé ní ní Darul Kitab wa Sunnah, àwọn ọmọ wa, àwọn ọmọ mẹ̀ríkàsí lọ́kọ́ wọn, àwọn ọmọ mẹ̀ríkàsí lọ́kọ́ wọn. Ìgbọ́ orí lẹ́nu bàbá Mudiru Mẹ̀ríkàsí. Èmi ò wá gbọ́ lẹ́nu àgbà mẹ̀ríkàsí kan àtọ́. Kódà bẹ́ẹ̀ mi náà ti kéré mà yìí nísìn. Ìyìn sọ rí kí wọ́n máa sọ pé kódà níjò ní àwọn àfáà kan, àwọn àfáà orí Facebook kan báyìí, wọ́n ń kọ, wọ́n ń takora wọn báyìí. Ẹnìkan kọ kíní kan yí pé nígbà náà ni o, alhamdulillah, imamship of Ìlọrin back to Markaz, because 99.9% of Darul Kitab wa Sunnah are from Markaz initially. Ìgbàgbé bó ti kọ́ nù, that is láti ìpìlẹ̀ o. Ó ní adúgbò lọ́dọ̀ Ọlọ́run o, ìmáàmù Ìlọrin o, ó padà sí Markaz torí pé 99.9% àwọn tí wọ́n kọ́ wọn ní Darul Kitab wa Sunnah, ọmọ Markaz ni wọ́n. Ọ sọ báwọn. Mo wá tó rà àfáà kan náà báyìí, òun náà tó wá sọ pé alhamdulillah, Markaz and Darul Kitab wa Sunnah are children of Adabiya because 99.9 of teachers that work in Markaz from the beginning are from Adabiya. Bá ṣe ń gbé síra wọn nù. Mo wá dídì sí odidi fídíò kan tí mo tún kọ odidi kọ̀ sídà fáwọn méjèèjì pé ní òpònú ni. So tó bí bàbá wa Obandoma bí ti wá sọ nísìnyí pé ní ẹ má máa sọ ọmọ èmi ọ̀fẹ́rù nǹkan báwọn, ó ṣe déédéé bí ìgbà tó já sí pé ní gbogbo tí ń jẹ́ mẹ́ríkàsì kò tiẹ̀ sẹ́ni kankan tó ní topic kan lójoojúmọ́ ayé tó kọjá pé ní Darul Kitab wa Sunnah o, àwa la ràn wọ́n lọ́wọ́ láti ìpìlẹ̀. Darul Kitab wa Sunnah o, àwọn ọmọ wa ni wọ́n lọ lè bá wọn kọ́ wọn. Ó ṣe déédéé bẹ́ẹ̀. And then gbogbo ní ta bá fẹ́ ṣe láyé, tó bá lè já sí pé ní kì í ṣe torí Ọlọ́run, ní tẹ́ kọ́ wa náà ni pé ní kò sí ní ta fẹ́ rí mbẹ́. Bàbá wa Professor Hamza Abdulrahim, mo gbọ́ ọ̀rọ̀ wọn láti pilẹ̀ débi tí wọ́n ti bẹ̀rẹ̀ lẹ́sàn. Ó sì ríru owó yìí, network ẹni ṣe jákujàku, ẹ̀dá kan máa bá ń tẹ love, like and share. Adúrú owó tó fi ṣe léyìí, níbi tí fi débi ọ̀rọ̀ àbáwọ̀ àdó nìyẹn o, ìpè adúrú owó tó fi ṣe léyìí, ó tó kọ́ ọmọ fi káyàwó jọ, tọ́ ọmọ gbádùn ayé rẹ, tọ́ ọmọ sáyé rẹ lọ, tọ́ ọmọ gbádùn, tọ́ ọmọ sí fàájì. Ọ wá ṣe ìwọ náà wá ní kíní yìí ọ̀gbọ́dọ̀ pín látòrí wa. Kíni à nítorí ọ̀fẹ́ fi ṣe ni wọ́n ní ọlẹ́sàn. Wọ́n wá ní wọ́n tó wá fi kún pé ní o lè má ti rẹ̀ sàn òun lé ní o, wá sí ńlá ni o lè má ti rẹ̀ sàn òun lé ní. That is gbogbo àwọn ṣe Àdámù nígbà wọn bẹ̀rẹ̀ iṣẹ́ nǹkan lórí báwọn fa ṣé àbá ṣe Kamaludin níjọ́ wọn bẹ̀rẹ̀ lórí báwọn. Àìmọye ẹni táwọn náà ti ń kọ́mọ ké kọ́mọ ké kọ́mọ ké tá ti ní product gbà nísìn, ayé ò tí recognize wọn bí àfa àgbà kọ́mọ ké, wọ́n sì ń ṣiṣẹ́ wọn lọ. Ẹ mà lù fasayara Allahu amalakum wa rasuluhu wal mu'minun.
Wasaturaduna ila alimil ghaibi wash-shahada fayunabbi'ukum bima kuntum ta'malun. Ntẹ́mi gbọ́ yẹn nú àgbékalẹ̀ ọ̀rọ̀ àbáwọn nípìnlẹ̀ nù pé ní o lè má ti rẹ̀ sàn lé ní àkọ́kọ́. Wọ́n wá ní ẹ wo bàbá wa Ubandoma, látẹnu odidi bàbá professor, látẹnu bàbá wa professor wípé ní ẹ wo bàbá wa Ubandoma. Law kunna natakallam ani sinni fa sheikh al-professor akibaru minkum sinnan biduni ayi teridad, tí o sì kò ní ìdíkà ẹ̀sẹ̀ máa kọ́dà kéèyàn máa gbọ́ ohùn lásán kọ́ máa rí ẹni tí ń sọ̀rọ̀, gbọ́dọ̀ mọ̀ pé àgbàlagbà ẹni tí ń sọ̀rọ̀ yìí dàgbàjẹ́ léyìí lọ. Ká yọjú eríkó látẹnu bàbá wa professor, àwọn tí ìjẹ́ àṣẹ ìmọ̀, àṣẹ pé kí ló tún kù tá a tó sọ pé a fẹ́ lọ́dún èèyàn, irú wọn ló yẹ kó gùn. Ọ̀dà yàtọ̀ sọ́jú erí, yàtọ̀ sí ìmọ̀, kì í ṣe ẹni tí ń wó èèyàn lọ́kàn kẹ́kẹ́. Mo tọ́ ẹni yìí bí lókèrè sẹ́mi pé ọ̀tọ̀ ni èèyàn dàgbà nísìnyí, wọ́n ń jágbàlagbà lẹ́kọ̀ọ́, ń wá ń wo ẹnìkan tó jù lọ, tó dàgbà jù lọ nílọrin. Lóòótọ́ yóò máa wò ó pé ní òun dàgbà jẹ nìyí lọ, ṣùgbọ́n kò lè sọ pé ní bó ti ṣe kékeré nì. Ká tó wá sọ pé ní nínú ìlú kan, ládùúgbò kan tájọ bí wá sí, ọmọ tí wọ́n wá bí lójú ẹni, èmi kọ́ lèmi ń sọ ò lẹ́ mi ń gbé sípò pé bàbá pòfẹ́sọ̀ ni o, kí wọ́n wá sọ pé ní bàbá wa Ubandoma, gbogbo tó bá kódà kó wọ́n bá sọ kinní kankan tó bá tiẹ̀ rí jásí pé ní èèyàn ni wọ́n, èèyàn ni wọ́n. Kágbọ́n wọn tiẹ̀ wá sọ kinní kankan, ọ̀fẹ́ ta létí, èèyàn ti gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pé ni yóò ní kéta mi. Bàbá wa Ubandoma, wọ́n bí yín lójú wọn, lójú wọn lẹ kẹ́kọ̀ọ́, ojú wọn lẹ fi dáńtẹ́ dà. Àwọn tí oore máa ń kọ́ lóyìí ju àwọn tọ́lọ̀ ń bá ṣe é lójú wọn ni pé àwọn ọmọ jò ní ṣèbí rẹ̀ lọ́sẹ̀lẹ̀ sí fèrè àwọn náà wá fàálítà fàálátà kan lẹ̀ sí fàálítà ìwọ alámùnà bí kàfí náà wà lídá ìwọ Musa, wọ́n lo láńgbèjì pé ní alámùnà bí kàfí náà wà lídá. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní bàbá wa Ubandoma, wọ́n ti appreciate oore Ọlọ́run, wọ́n kí Ọlọ́run bó ti ṣe yín, wọ́n wá fẹ́ fi yín ṣe wá sí ẹ̀san fún bàbá tí wọ́n ń sí ilé kéwu wọn. Wọ́n ní bàbá wa ẹ pé wọ́n sọ̀rọ̀ ẹ̀san, wọn ní o lè má ti rẹ́sàn òun lé ní o, àmọ́ ẹ̀san òun bọ̀ wá. Wọ́n wá ní ẹ wo bàbá wa Ubandoma èríkè kan. Wọ́n wá continue, wọ́n wá ní nígbà tó òun bẹ̀rẹ̀, ó ṣe ń tí mẹ́ríkàsì ò rí ṣe, ó ṣe ń tí mẹ́ríkàsì ò ṣe, ó ṣe ń tádàbíyà ò ṣe. Ẹ sà ká fi kì í pé ẹ ṣe ń tí mẹ́ríkàsì ò ṣe, ẹ ṣe ń tí àdàbíyà ò ṣe. Inú tèmi kọ́kọ́ rò pé tó bá ṣe pé inú tèmi kọ́kọ́ rò pé yóò wọ́n wá sẹ́mi yín ni pé sẹ́yìn gangan ò ní máa bira yín léèrè pé kí ni mẹ́ríkàsì ò ṣe tẹ́yìn lè ṣe, kí ládàbíyà ò ṣe tọ́wọ́ ajá sí pé ní ẹ̀yin lẹ́ ṣe. Ṣùgbọ́n bí ìfẹ́, àníyàn rẹ̀ àti ẹni tí máa kí Ọlọ́run lára ọmọ tó serious, tọ́lọ́run wá lọ́wọ́ sí seriousness ni. Bàbá òbá ló bá yẹ pé kéwù ni ẹ̀yin nìkan kẹ́ ẹ mọ̀, tó bá yẹ pé ní kẹ́ ẹ mọ̀, kéèyàn ó gbìyànjú ni ẹ̀yin nìkan kẹ́ ẹ gbìyànjú. Ṣùgbọ́n mo fẹ́ sí Ọlọ́run ló kún ìmọ̀ àti wàhálà yín. Bàbá professor wa appreciate rẹ̀, wọ́n wá tún kí Ọlọ́run lára yín débi pé wọ́n lè ṣe tí mẹ́ríkàsì ò ṣe, ẹ̀sẹ̀ ń tádàbíyà ò ṣe. Tó bá jásí pé ní wọ́n bá bínú yín ni pé wọ́n fẹ́ kéré yín náà ni wọ́n fẹ́ kàn yín lábùkù ni, ọ̀tá yìí sọrú ọ̀rọ̀, ọ̀tá ò lè ṣeré débi kó sọrú adúrú ọ̀rọ̀. Má a kà ó níhì markaziyya, má a kà ó níhì markaziyan wa kawni shakhsiyatihi markaziyatan. Ọ̀tọ̀ ni pé bàbá wa Professor Hamza Abdulrahim wọ́n jẹ́ markazi, òun ni mo pè ní máa kawnihi markaziya, markazi ni wọ́n, mukhlisan barran, wa máa kawni fadilatihi markaziyatan, wa máa kawni shakhsiyatihi, àti pẹ̀lú pé wọ́n tún wá jẹ́ ẹni tó láàyè láwùjọ markazi, tí wọ́n jẹ́ kan nínú àsíá, tí wọ́n jẹ́ kan nínú agbẹnusọ Tí wọ́n jẹ́ kan nínú ambassador. Wọ́n wá sọ báwọn pé ní ẹ̀ṣin tí Mẹ́ríkàsì ò sí, wọ́n tún wá ṣe tẹ̀fsírì, wọ́n lè jùlẹ̀ lódìdí kẹ́ ẹ máa wá padà máa béèrè pé kí lẹ ṣe. Tí wọ́n bá lẹ ṣe tí Mẹ́ríkàsì ò ṣe, tí wọ́n bá fi dáadáa kún, ẹ lè máa rò ó pé ní àbá burú ni wọ́n lẹ ṣe ni, aburú tí Mẹ́ríkàsì ò ṣe àbí aburú tí àdàbíyà ò ṣe. Wọ́n tún wá ṣe tẹ̀fsírì rẹ̀ pé ní Mẹ́ríkàsì ọ̀sàburú, àdàbíyà ọ̀sàburú tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ẹ̀yin náà tá a sì sọ pé ṣe tí Mẹ́ríkàsì ò ṣe èyí náà, ẹ̀yin náà kì í ṣaburú lẹ ṣe. Wọ́n ní táwọn ọmọ bá kéwú tán lọ́dọ̀ yín, ẹ wàá tún mú owó àpò yín, ẹ tún wá máa fi rán wọn lọ Saudi, Cairo, pé kí wọ́n lọ kẹ́kọ̀ọ́ sí. Ẹ máa gbọ́ o. Wọ́n wá ní ẹ wá wo ńgbà tọ́lọ́wọ́n gbẹ́sẹ̀ dé níbi ńgbà àwọn afẹ́yàn mọ́mù, níbi tó ọmọ kéwu bàbá ṣe Ádámù wà, níbi tó ọmọ kéwu bàbá ṣe Kàmálì wà, wọ́n wá yan Abdulkadir tá a bí ń jò níyì níyà bàtà àní òun ni mò ń sọ o. Èmi kọ́ ni pè yín ló kọ́ o. Àwọn tó pè yín tí ìbá ti ṣe pípé tọ̀tẹ̀ pé wọ́n wá ní ọmọ kéwu Abdulkadir tá a bí ń jò níyì, òun ni wọ́n wá fi ṣe mámù. Wọ́ọ̀dù Abdulkadir tá a bí ń jò ní, mo mọ̀ pé ń bẹ nínú tó rú yín nú, tó bí yín nú. Gbogbo ń tá sọ sẹ́yìn yìí pátápátá, wọ́n ti fi hàn wá bẹ́ẹ̀ ti tó, bọ́lọ̀ ti ṣàánú yín tó. Àmọ́ yìí sọ bẹ́ẹ̀ ti tó, bọ́lọ̀ ti ṣàánú yín tó, kò yọ kúò náà lára tiwọn náà pé àwọn náà jẹ́ nǹkan kan tóun ta ìsọ pé àwọn jẹ́ nǹkan kan nínú ọ̀rọ̀ wọn. Gẹ́gẹ́ bí ọmọ Ìlọrin, ọmọ ìlú tí wọ́n ti jọ bí wa, tí Ìlọrin bá fẹ́ kéré yàn, tí Ìlọrin ó bá kéré yàn, níta àmọ́ rí wọn sí nìyẹn. Ìwọ kí ṣé bí irun ni wọ́n ti ń kọ́mẹ́ǹtì àbálàsárì ti kọjá báyìí, ẹ̀rí sí ọ. Irú ẹ̀yin òpònú báyìí kọ́ lèmi ń sọ jàre, àwọn onílàákàyè ní bá sọ̀rọ̀. Sọ fún mi gẹ́gẹ́ bí onímọ̀ pé àlásàrì ti kọjá báyìí, wá sọ fún mi pé bí wọ́n ti ń kírun lọ́wọ́ iná ló fi ń kọ́mẹ́ǹtì ọ̀bọ. Ìlọrin bá fẹ́ kéré yàn, ṣé bí bàbá wa pòfẹ́sọ̀ bí wọ́n ti gbọ́rọ̀ kalẹ̀, ṣé bí bá a ti sọnù, ṣé bí lóhùn náà wọ́n ti yọ bí wa. Tí Ìlọrin ó bá appreciate pé Ọlọ́run ní kí ní àjò èèyàn ó yá bí wọ́n ti sọ ni. Allahu Akbar. Ẹ̀rí sí Ọlọ́run, wọ́n tún ń bára wọn dúpẹ́ pẹ̀lú lérí ọ̀rọ̀ yẹn. Wọ́n tún pè yín ní ọmọ wa, wọ́n pè yín lọ́mọ àwọn, wọ́n tún pè yín ní ọmọ àwọn. Kò yẹ kó tún lè bí yín nú mọ́. Ọ̀tọ̀ ni yóò la bí àwọn eléyìí náà alẹ̀ tó lè mú àpọ́nlé wájú òun nu. Wọ́n pè yín ní ọmọdé lọ́dọ̀ ara wọn, wọ́n jù yín sáàárín àwọn àbáṣe Adam, àbáṣe Kamaludin, pé ní wọ́n wá ibi tó ọmọ kí o sí Adam, ibi tó ọmọ kí o Alhaji àgbà wọn ni wọ́n á mú ọmọ kí o Abdulkadir ta láti lè fi yín ṣe wáàsí ẹ̀san fún wa, fún àáfàá tí wọ́n sì lè kéwú. Láti lè fi yín ṣe wáàsí fún wa àti fún àáfàá tí wọ́n sì lè kéwú. Sẹ́ẹ̀yì sọmọdé òní níwájú àwọn Sheikh Adam, sẹ́ẹ̀ ní máa jẹ́ ọmọdé òní níwájú àwọn àbá Sheikh Kamaludin, ọmọdé òní ni, ọmọdé òní ní níwájú àwọn bàbá wọn, níwájú tiwa lẹ́ẹ̀tì máa jẹ́ bàbá, níwájú àwọn àbá Sheikh Adam ọmọdé òní lẹ́ẹ̀ máa jẹ́, níwájú àwọn àbá Sheikh Kamaludin ọmọdé òní lẹ́ẹ̀ máa jẹ́, níwájú àwọn àbá pòfẹ́sọ̀ ọmọdé òní lẹ́ẹ̀ máa jẹ́. Ọlọ́run ni kó máa sọ ní tí ó bá ṣe, kó máa gbẹnu àwọn èèyàn sọ bí n tẹ́ ẹ kọ́ wa, kó má já sí pé ní àwa là á máa sọ pé àti tó báyìí. Tá a bá ti ń sọ yóò nítumọ̀.
Ká ń sàn wá bá wa, tẹnu mi sàn wá bẹ́yìn náà. Bá ṣe máa gbáyé lọ́nu tó ti wá dáàkó dáàkó wá tó ti wọ́n lọ sí ní ká máa láyé lọ́nu. Subhan.
Náà subhana rabbika. Wọ́n ní àlùbáríkà yín sàn wá bá wa, tẹlómi sàn wá bẹ́yìn náà. Bẹ́ẹ̀ ni ńjọ́ tí ẹni tí a bá ṣe lóore tó bá ti ń sọ fún wa yí pé ní tó o bá ṣe ẹlòmíì ó ṣe. Ńjọ́ tẹni tá a ṣe lóore bá ti ń sọ fún wa yí pé ní kí ló ṣe, tó o bá ṣe ẹlòmíì ò ní ṣe ni, ó ti yà láìmórí. Àlùbáríkà yín sàn wá bá tiwa ní títí tẹlómi náà sàn wá bẹ́yìn náà.
Níjọ́ tẹ́ni tá a ṣe lóore bá ti ń sọ wípé ní Ọlọ́run ló ṣe ọkàn fi rán ni, tó o bá ṣe ẹlòmíì ó ṣe. Rárá, ẹni tí ó bá ṣèyàn lóore ní sọ pé kí la wá ṣe, bá a bá ṣe Ọlọ́run rẹ̀ lómi. Ẹni wọ́n bá ṣe lóore kì í sọ pé tẹ́ ẹ bá ṣe ẹlòmíì Ọlọ́run rẹ̀ lómi. Ẹni tí wọ́n ṣe lóore n tó ń gbọ́dọ̀ máa sọ gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ọ́re ni pé ní ha bí ibà sọ láàyín àbá ti dáńtà dá yìí ní jẹ́ oore ó máa wo lóore ṣe. Níjọ́ tí ẹni tí wọ́n ṣe lóore bá ti ń sọ wípé ní tẹ́ ẹ̀ bá wá ṣe sẹ́lómi ò ní ṣe ni, sọ́lọ́hun ò ní bẹ́ẹ̀ Ọlọ́run ó ṣe tí ó ṣe, ẹ̀ jẹ́ oore ó sú olóore ṣe, ẹ̀ jẹ́ oore kó sú olóore ṣe. Àwọn àfáà ní alukufuru yad'u ila tadhkir. Tí èèyàn bá tí ó bá fẹ̀mí ìmoore hàn, ìmọ̀ ń fa káwọn èèyàn ọ̀ràn létí pa àṣẹ báyìí fún ọ, àṣẹ báyìí fún ọ, sọ gbàgbé ni, àmọ́ gbàgbé náà, àṣẹ báyìí fún ọ rí. Ẹ sà, ẹ má sọ pé ẹ fẹ́ bẹ́ẹ̀ o, pé àìní ọ̀fẹ́ rú nǹkan báwọn. Ẹ máa sọ o, ipò tẹ́ ẹ wà, ipò tẹ́ èèyàn ti máa sọ ọrú ẹ ní o. Ẹ máa kẹ́kọ̀ọ́ lára yín pé ní hùn bí wọ́n bá ṣe ní lóore, a máa dúpẹ́ rẹ ní. Ẹ máa sọ, ẹ dákun bàbá Ayọ̀ Adéwọlé Abdulrasaq, aleykum salam. Ayọ̀ Olúwa tó sìn Olúwa ṣínà Tẹni ọlá ọlá pẹ́yìn mọ̀ jó ńlá ká ìnìfà ọ́fíìsà Mọ̀kítàrọ̀ Àkànbí, ẹ máa dáhùn tí ò ní làákà ìmọ̀ ńgbà mo farabalẹ̀ jókòó báyìí téèyàn ní kí n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣé ń fò ni? Ìwọ tí wọ́n ń wò mí nísìnyí, mi tan kámẹ́rà mi jẹ́jẹ́, ń sọ tó yé mi, mo ní my view. Ìwọ wá jókòó mi kan, òun wò mí, òun kẹ́kọ̀ọ́ lára mi, ó tó ní kí n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹgbẹ́ kò ní làákà ìbá. Dákun torí Ọlọ́run, tó bá ní different opinion, ó sọ pé ìwọ gbọ́ bẹ́ẹ̀ mi ṣe gbọ́ yé nǹkan ni ìwọ gbọ́ yé, wọ́n wá sọ tiẹ̀. Àwa ń kẹ́kọ̀ọ́ lára yín, ẹ̀ sì ń bẹnu àwọn tá à ń fọlá yín, táwa náà ń wò pé báwọn eléyìí ti ń lo ọlá mímọ́ yìí, ọlá mímọ́ làwa náà fẹ́ lò. Àfọlọ́tí, àfọlọ́ ògógóró, àfọlọ́ agbájú ẹ̀, àfẹ́ ọlá rọ̀bì. Balógun Tèmítọ́pẹ́ Ahmed, Ọlọ́run ní í ṣe jàre. Ajáke Mahmood, bọ́dọ̀ tí wàá kílẹ̀ tó yìí, kéèyàn á máa sọ rádaràda ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. So ẹ dákun tó lọ lọ́wọ́ bàbá Ubandoma, àfọ̀bàtọ́ dá yín àfi bẹ̀yìn, ipò tẹ́ wà ó ti tó ń yàtọ̀ síta náà. Ọ̀tọ̀ ní pẹ́ ń jẹ́ àlàálímù, ọ̀tọ̀ ní pẹ́ ń jẹ́ mùdírù, almudir limadirasatin aliya, ó di méjì. Ọ̀tọ̀ ní pẹ́ ń jẹ́ ìmáàmù kabirun, ọ̀tọ̀ tó wá ní pẹ́ tó wá ń jẹ́ abun ruhiyyun murabbin li fadilati imam li jami'i Ìlọrin. Ẹ o, nẹ́tíwọ̀kì yẹn ó fẹ́ máa pajúdé bákan bákan. Bàbá wa Ubandoma, Ọlọ́run ní jẹ́ lápàdà sí aburú, ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ibi ni a rí ọ̀rọ̀ náà mọ báyìí ná. Alubarika ń ṣàkíyèsí ọkùnrin tí wọ́n tẹ́ ń pè àfáà tí ń pè rẹ̀ ní alubarika yìí. Ṣé èyí tẹ̀yìn sọ òun sì ṣe Professor Hamza, àwọn èsà àfáà àwọn kan, odidi professor pẹ̀lú ọjọ́ eré yẹn, àwọn èsà àfáà àwọn kan. À ń sọ̀rọ̀ peace, ó ń sọ̀rọ̀ wàhálà. Ẹ o, please, I want you more stars. Ẹ sẹ́rí abẹ́lẹ̀ kírun èyí tó kù tá make announcement bá a ti máa ń sọ òun ní lérí ọ̀rọ̀ lè kí wa. So a ti máa dé limited ló kù tá a fẹ́ ṣe báyìí nísìnyí. Ẹ ti máa wọn kẹ́ni round beam tá a máa ṣe yẹn. So èyí tí àwa ò fi máa sọ náà ni pé èyí kọ́ là kọ́ sọ, kì í sì ṣe torí eléyìí ni a fi open page. So ó ní iye ọdún tá a fi ń ṣe program kó tó wá di pé àwọn ẹrú Ọlọ́run sọ pé ní ẹ máa ẹ gbé sórí afẹ́fẹ́. So ìyẹn báwọn gbogbo ẹni tí ó bá fẹ́ bá wa dá sí, a ní di 16 mm 2 tons. Bàbá àdínní wa ti ra 10, wọ́n ti ra 1 ton fún wa, that is 1 million plus. So tó àwa ń bẹ lérí Haji Ismail Ọmọtọ́ṣọ, lérí ìrìn àjò àwọn tó kù, eré rẹ̀ la wà. So I need the 16 mm 2 tons, I need the 12 mm 1.5 tons, àwa need the 8 mm 1 ton. Kò sí iye tó kéré nínú owó tá a fi ṣiṣẹ́ ìdébi tó dé yìí. ₦500 wà ń bẹ̀, ₦500 ó wà ń bẹ̀. So bá a ti ń ṣe tọ́rọ́ àti kọ́bọ̀ òun tó fi débi tí ó dé yìí. Dákun, àkáǹtì lè ké wa òun láti fi síbẹ̀ o. Gbogbo tí wọn náà bá fẹ́ fi bá wa dá sí, nọ́mbà wa wà ń bẹ̀, 080799999999425. Òun náà ní WhatsApp wa. Kó o tiẹ̀ kó o béèrè àdírẹ́sì, kó o pè kó wá bá wa ṣe, òun la fẹ́. Ìyẹn ló wù wájú, eléyìí ni ó wù wájú. So òun ló wù wájú. Dákun, kàn pé kó o béèrè àdírẹ́sì wá bá wa kọ. Kéèyàn tó da 500, 1,000, 500, 10,000, 20,000, ká tó kó jọ, kó tó dowó tá a fi ṣe nǹkan gidi, ọ̀nà jìnnà. Ṣùgbọ́n kó wá bá wa ṣéun déédéé ń tọ́ ọmọ pípa àríọ́kà wọ́ lọ́mọ. Ṣùgbọ́n gbà tó wá tó tí wọn náà bá ti ní tọ́pọ̀ rẹ̀ gẹ̀dẹ̀ tó lè fi wá bá wa kọ́, tí wọn náà bá ní bá wa fi dá sí i. À ń dáwó another 1 ton míì lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tán fún wa, tán promise wa náà, Ọlọ́run ò tí ì kádàrá pé kí wọ́n ó kí wọ́n rí bí fulfill ẹ̀. Kọ́lọ́n kọ́ mọ́sà dákun kọ́ bá wa rìn nìkọ̀ọ̀kan wọn lọ́wọ́. Gbogbo ibi tẹ́nìkọ̀ọ̀kan fọkàn sí, tó fojú sí, Ọlọ́run jẹ́ wọn rà àánú gbà ń bẹ̀. Ẹni tó náà ń gbọ́ wa pé ní èmi náà sì fẹ́ dá sí o, àmọ́ yìí tí ì ní ni, Ọlọ́run jẹ́ wọn náà ó ní o. Ọlá la ilaha illallah, ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣoṣo rẹ̀, ọlá la hawla wala quwwata illa billah. Suratul Fatiha a ṣe mẹ́ta fún gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sọ̀rọ̀ lè kí o. Ọlọ́run kó dá sọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan yín. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, amin. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, amin. Qul huwa Allahu mẹ́ta tó. Qul huwa Allahu tàbí ẹ̀jẹ̀ àtàrà ká. Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Bismillahir Allahu samad, lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Subhana rabbika rabbil izzati amma yasifun, Assalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Obìnrin tí bàbá dá sí, àkáǹtì wa ti wà ń bẹ̀. Ọlọ́run ọ̀sẹ̀ nìkan kan wá lẹ́sàn. Ájú àwọn olúwa ṣínà Tẹ́niọlá Yunus, a máa retí contribution yín lérí ilé kí ó wà o. Gbogbo ẹ̀yin ẹrú Ọlọ́run, Ọlọ́run ọ̀sẹ̀ nìkan kan wá lẹ́sàn rẹ̀. Nọ́mbà wa náà wà ń bẹ̀. So kí Ọlọ́run kó dákun kó mọ́sá àdó tì wá. La ilaha illallah. Láìpẹ́ a tún pàdé. Salamu alaikum.